Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé nípìnlẹ̀ Èkó ni wọn ò mọ ibi à ń doríkọ mọ́ látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun lẹ́yìn òjò wẹ́líwẹ́lí tó mú ọ̀pọ̀lọpọ̀ ilé yó níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ nípìnlẹ̀ náà. Òjò ọ̀hún ló bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 6 òwúrọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, ó sì ya sí ọ̀pọ̀lọpọ̀ àwọn òpópónà àti àwọn afárá tí ó sì ṣe ìdíwọ́ fún lílọ bíbọ̀ ọkọ̀. Àwọn agbègbè tí omíyalé ọ̀hún ti ṣe ọṣẹ́ jùlọ ní Abúlé Ẹ̀gbá, Command, Agége àti agbègbè Ẹgbẹ́dá tí gbogbo ẹ̀ wà ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀wẹ̀, àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ pàjáwìrì láti ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wà níkàlẹ̀ láti ṣùgbà àwọn tí omíyalé ṣe ọṣẹ́ fún. Alákòóso agbègbè ti àjọ National Emergency Management Agency ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, Ibrahim Farinlóye, sọ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Lákòótán, Farinlóye gba àwọn olùgbé agbègbè Command ní ìyànjú láti gba àwọn ojú ọ̀nà mìíràn nígbà tí wọ́n bá ń jáde kí wọ́n sì yàgò fún gbígba àwọn agbègbè tó wà nítòsí àwọn afárá tó wà ládùúgbò náà. Ẹ̀yin ará, ẹ̀yin èèyàn agbègbè àwọn tí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù yìí ṣe ọṣẹ́ fún, ẹ gbìyànjú láti má ṣe da ilẹ̀ sínú ojú ọ̀gbàrá. Bákan náà, àwọn gọ́tà tó wà ní agbègbè yẹn, gbìyànjú láti máa kó lóòrèkóòrè, léyìí tí ó máa fún omi ní ààyè láti lè lọ tiẹ̀ kí iyẹ̀pẹ̀ lọ tiẹ̀ ní ìgbàkúùgbà tí òjò bá bẹ̀rẹ̀. Gbogbo àwọn tí òjò yìí ṣe ìjàmbá fún, kédùà bá wa rọ̀ wọ́n lọ́kàn. Àwọn agbófinró tí wọ́n jẹ́ ọlọ́pàá ni wọ́n ti ya wọ ibùdó kan tí wọ́n fura sí pé ó jẹ́ bùbá àwọn agbésùmọ̀mí ní agbègbè Àchàlà tó wà níjọba ìbílẹ̀ Àríwá Awka ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn fi tó wa létí pé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ náà, Adérẹ̀mí Adéoyè, ni ó pàṣẹ ìkógunjà àwọn onímàdàrú agbésùmọ̀mí náà, léyìí tó mú ìyàlẹ́nu bá àwọn àtìláàwí tí ó mú wọn sá lọ pẹ̀lú ọgbẹ́ ìbọn lára tí ipa ẹ̀jẹ̀ sì wà nílẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ náà, DSP Tochukwu Ikenga, sọ ọ́ di mímọ̀ pé àwọn agbésùmọ̀mí agbébọn yìí ni wọ́n ti dá káràkátà dúró ní ọjà Àchàlà tí ó gbajúmọ̀ ní ọjọ́ Ajé, tí wọ́n sì pàṣẹ pé kí àwọn oníṣòwò jókòó sí ilé wọn kí wọ́n má wàá ná ọjà. DSP Ikenga sọ síwájú sí i pé èyí ló mú àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún gbé ìjà kò wọ́n, léyìí tí àwọn agbófinró ti iléeṣẹ́ ọlọ́pàá ti rí àwọn ọkọ̀ ńláńlá márùn-ún tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn lójú ìbọn gbà padà. Bákan náà ni wọ́n rí 300 live ammunition àti ìbọn AK-47 gbà padà. Àwọn oníṣòwò yìí ni wọ́n ti ké sàdánkátà lọ sọ́dọ̀ àwọn agbófinró iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe gbà wọ́n lẹ̀. Wọ́n ní bí èèyàn bá lọ iléèwé, ó yẹ kí tiẹ̀ yàtọ̀. Wọ́n ní bí sóòyà òrùn, ó yẹ kí tọmọ ta sánsán. Èyí ló mú kí àwọn òbí máa tiraka láti rán àwọn ọmọ wọn lọ sí ilé ẹ̀kọ́ fásitì, ilé ẹ̀kọ́ gbogboǹṣe àti àwọn ilé ẹ̀kọ́ olùkọ́ni lórílẹ̀‐èdè yìí. Léyìí tó jẹ́ pé bí wọ́n bá ti rán àwọn ọmọ wọn lọ sáwọn ilé ẹ̀kọ́ yìí, wọ́n lè fẹ̀yìntì lọ́jọ́ ogbó, wọ́n lè fẹ̀yìntì bí wọ́n bá dàgbà pé lóòótọ́ àwọn ti rán àwọn ọmọ àwọn láyé àtijọ́. Wọn a máa sọ pé ẹni bá kọ́ṣẹ́, wọ́n máa ń rírúfẹ́ ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àwọn tí owó ò fi bẹ́ẹ̀ pọ̀ lọ́wọ́ wọn, ṣùgbọ́n gbogbo ẹ̀ ti wá yàtọ̀ lóde òní. Kódà àwọn tó lọ iléèwé tí wọ́n ka girama tó ka Cambridge, ọ̀pọ̀lọpọ̀ ló níṣẹ́ ọwọ́ lọ́wọ́ nígbà tí wọ́n ti rí i pé bí gbogbo ẹ̀ ti ń lọ yìí, báwọn ò bá ṣọ́ra, ìwé fẹ́rẹ̀ẹ́ lè má tà lásìkò tí gbogbo ẹ̀ ń lọ yìí. Olùdarí gbogbogbò ní àjọ National Youth Service Corps, Brigadier General Yushau Ahmed, ti gba àwọn agùnbánirọ̀ ní ìyànjú láti mú iṣẹ́ ọwọ́ ní òkúnkúndùn nítorí pé òun gbà lérò pé ó máa jẹ́ ohun ìní mánigbàgbé fún wọn ní ìgbésí ayé wọn. Nígbà tí olùdarí gbogbogbò lájọ NYSC ti ń gba àwọn agùnbánirọ̀ ní ìyànjú káwọn agùnbánirọ̀ náà mọ̀ pé níjọba tó ń lo sáà lọ́wọ́ yìí, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, béèyàn bá dákẹ́ tara ẹ̀ lè bá dákẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń kọ́ṣẹ́ ni kẹ́ ẹ máa kọ́ yàrá, bẹ́ẹ̀ bá ṣe ń kàwé ni kẹ́ ẹ máa ka ọgbọ́n inú, bẹ́ẹ̀ ṣe ń kàwé náà ni kẹ́ ẹ máa kọ́ṣẹ́. Ayé àtijọ́ ló máa ń fẹ́ dàbí pé ẹni bá ń kọ́ṣẹ́ ló ń wà lẹ́yìn. Àwọn tó ń kọ́ṣẹ́ míì gan lọ́wọ́ yìí, wọ́n ń gba àwọn tó ti lọ léèwé lọ́pọ̀ ọgbà ló ń gbà wọ́n síṣẹ́ tó sì ń sanwó oṣù fún wọn. Kò sí nǹkan tó ní bó o bá kàwé kó o má kọ́ṣẹ́, bó o bá kọ́ṣẹ́ kò sí nǹkan tó dá ẹ dúró kó o má kàwé. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, kọ́ba òkè kó fèrè síṣẹ́ kó wa.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.